We get many type of olóṣó.
But èwo ni wọ́n like?
Olóṣó wo ló máa rí
tó máa jẹ́ kí brain ẹ̀ strike?
Àṣànà wà, but
ẹ̀gún ló máa fi gbé wọn.
Tó bá ń gbọ́ àjẹbọsẹ̀, ìtumọ̀ ẹ̀ ládélé bọ̀.
O ò ní ṣe bí ipò orí wọn.
Olóṣó mi wà, ọyàn ló ní, kò nídìí. Rọ́ọ̀lì mi like o.
Kí ló ń jẹ́ condom? Kò nídìí.
Tó bá gbé ọmọ mi ń pààrọ̀, tó bá sá, Mi ò like kí n máa tọná dóbò.
kò ní rẹ̀. Tó bá pa, kò ní fẹ́.
Olóṣó tó bá máa ní gbẹ̀rẹ̀ bí,
kó jẹ́ orí ìdí ló wà.
Kó má fẹ̀ jù, kó tínrín
bí ìlà zebra.
Tọmọ mi bá fún ẹ ní head,
ajé ń gbọ́, ó máa gbàgbé lé.
Ẹlòmíì like kí olóṣó sanra,
kóun wá kéré lórí ẹ̀ bí edé.
Olóṣó mi wà, ọjà ló fi máa máa rí sí ẹ kó tó jí góòdù ẹ sàárà.
Ó ti lọ ń tiẹ̀, ọ̀gbẹ́ni tó bá fẹ́ káàbùkù ọ̀fẹ́ ni ó ṣáàmọ̀.